Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi, tẹ́ ẹ ti ń wò mí. Ẹ káàbọ̀ sórí ìkànnì tòní. Lónìí, a fẹ́ bára wa sọ̀rọ̀ lórí ẹ̀yà ara Yorùbá lọ́lọ́kan-ò-jọ̀kan. Good morning, good afternoon, good evening, wherever you are watching this YouTube channel. Welcome to my YouTube channel. Today, we want to talk about part of the body in Yoruba. Stay tuned for more. Let's start from the head, orí, eyes, ojú, ear, etí, nose, imú, mouth, ẹnu, teeth, eyín, shoulder, èjìká, chest, àyà, hand, ọwọ́, palms, àtẹ́lẹwọ́, nails, èékánná, stomach, inú, laps, itan, knee, orúnkún, leg, ẹsẹ̀, toe, ọmọọ̀ka ẹsẹ̀. And ní jù báyìí lọ. Hope you learn one or two things from today's class. We know more than this for today. Stay tuned for more. Like, share and subscribe.